Kájùmọ̀.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Pé ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
That's right. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bùgbà yín jẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
À ń gbé tò lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koiki Media, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o. Máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn ló má fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ sájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ máa náwó òyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́kun pọ̀ sí o. Koiki Media sáwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́ àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbétò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àkúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn.
Koiki Media, àwọn ní bàbá.
Eégún tó ṣe bí lébe òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you work closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó ń fẹ́ òòdùn kan yòókù lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media, àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o.
Koiki Media, àwọn ní bàbá.
Ẹ máa bọ̀ wá, ẹ gbé polówó ọjà yín wá o.
Koiki Media, àwọn ní bàbá.
Òdùdúwà la gbé dání, òtítọ́ la gbé dání.
Koiki Media, àwọn ní bàbá.
A kì í sọ̀dálẹ̀, a kì í sóníkèéta.
Koiki Media, àwọn ní bàbá.
A dúró tán, a tún pèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, we bring you work closer to your doorstep.
Àwọn ní bàbá.
Koiki Media is around.
To give us latest.
Ah, is around o.
Give us latest.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹ tẹ́tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo.
Koiki Media is around.
To give us latest.
Koiki Media.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga fún ire. Ìgbàgbọ́ wa ni pé má ṣe bẹ̀rù ọmọ ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́ ká jọlá. Ìṣọ̀kan tó mìíràn ní kẹ̀kẹ́ ká máa lépa. Tẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára. Ọmọ Oòduà Dìde bọ́ sí ipò ẹ̀tọ́ rẹ. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀.
Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media. Ẹ káàbọ̀ sórí ètò ti ìrọ̀lẹ́ yìí. A kí gbogbo yín according to the time ibi tí olúkálùkù wa bá wà jákèjádò gbogbo àgbáńlá ayé. Bí ẹ ti ń wọlé, ẹ bá wa gbọ́ lé share button, ọwọ́ tí ẹ fi ń tẹ̀ ẹ ní fi gbọ́mọ sí i. Tí a bá wọlé, olórí ilé là kọ́kọ́ kí. Mo kí bàbá mi, ẹni tí ó jẹ́ olùdásílẹ̀ media tí àwa yìí tí a ti ń gbọ̀n sí afẹ́fẹ́ yìí, tí gbogbo wa mọ̀ sí Koiki Media. Mo kí ọ̀gá mi pàtàkì, Mr. Ọláyọmí Koiki, wípé ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́ takuntakun. Ẹ ní ṣubú ara o, ẹ ní ṣubú ẹ̀mí, ẹ ní jábọ̀ o. Òkè òkè ni ẹ máa lọ o. Mo kí yín sà, ẹ kú iṣẹ́ takuntakun. Bẹ́ẹ̀ ni mo tara bẹ́ẹ̀ mo kí Professor Banji Akíntóyè Emeritus, bàbá dáadáa, bàbá tó mọyì ọmọ. Bàbá, ẹ kúrọ̀lẹ́, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú adélẹ̀ ìlérí at the age of 90 years tí ó sì ń jà fún ìran àwa ọmọ aládé. Ẹ kú iṣẹ́ sà bàbá, àníwá yín tí o. Bẹ́ẹ̀ ni mo tara bẹ́ẹ̀ mo kí olórí ogun bámbàm, CSI, bàbá dáadáa, bàbá tó mọyì ọmọ, tó ní àwọn ọmọ títí òun, òun ò fẹ́ kó jẹ́ pé òyìnbó ni àwọn ọmọ tún lọ máa fẹ́, pé òun wá káwọn ọmọ òun wá sí ilẹ̀ Yorùbá kán wá marry, tí ì ṣe pé ọmọ máa sọnù sí òkè òkun. Mo kí yín bàbá, ẹ ní sọ àwọn ọmọ náà nù, ẹ̀mí yín kò ní bá ìjà yín lọ o, ẹ máa kó wa délẹ̀ lérí, a máa rí yín pẹ́pẹ́pẹ́pẹ́ o. Ẹ dàgbà ju àwọn ará òwúrọ̀ lọ, agbára àṣẹ Èdùà. Ọwọ́ ipá ọ̀tá ò ní ká yín o, àṣẹ Èdùà. Wọ́n á tara bẹ́ẹ̀ mú kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tí ẹ máa ń bá wa darapọ̀ mọ́ ètò yìí ní gbogbo ìgbà tí a bá ti wà lórí ètò. Mo kí yín, àtẹ̀yin tí ẹ̀ ń fowó ran Koiki Media lọ́wọ́, àtẹ̀yin tí ẹ̀ ń fowó ran ìrìn àjò tí a gbé dání tí a fi ń ràn lọ́wọ́, ẹ ṣé o. Àbùdé ni tomi olókun, àbùdé ni tomi ọlọ́ṣà, àpò yín ò ní gbẹ o. Àpò yín ò ní gbẹ lágbára àṣẹ Èdùà. Gbogbo àwọn tó wà nínú ìrìn àjò náà tí tó yẹ pé tí wọ́n ń fi ara ṣe, tí wọ́n ń gbójú síta tán, mo kí gbogbo wa pé a kú iṣẹ́ takuntakun, àkókò lè dá. Ọba mi Èdùà á bá mi dé ìgbìyànjú wa ládé o. A ní ṣiṣẹ́ náà lásán o. A ní kábàámọ̀ o nínú ìrìn àjò tí àwa yìí, a ní kábàámọ̀ agbára àṣẹ Èdùà. Ẹ kúrọ̀lẹ́ lẹ́ẹ̀kan sí gbogbo ojúlówó ọmọ ìran ọmọ aládé. Ẹ kú kó lè dá, ẹ kú dédé àsìkò yìí, ẹ dẹ̀ kú ojúlọ́nà night vigil wa. Gẹ́gẹ́ bí a ti ń wò ní ojú ìwòran wa, móhùnmáwòrán wa, a kú ojú lọ́nà. A ní message kan tí ó jáde láti ọ̀dọ̀ ìkan lára àwọn onífá wa tí a fẹ́ jẹ́ kí gbogbo ọmọ Yorùbá gbọ́. Àwa tí a bá dẹ̀ ní oníṣẹ̀ṣe, bóyá ẹ̀yin tẹ wà ní òkè òkun ni o, tẹ bá ní oníṣẹ̀ṣe ńlé, ẹ bá wa fi message, ẹ bá wa fi ṣọwọ́ sí wọn kólúkálùkù lọ gbé ìgbésẹ̀ tó bá yẹ kó gbé this time around. Nítorí pé ohun tí à ń sọ ní a ní ogun ti dé, ogun ti surround wa. Kò dìgbà tí a bá ṣẹ̀ ń fòrí lẹ kọ́bọ̀ lójú fúnra wa, ogun ti dé. Ẹ jẹ́ ká gbé ìgbésẹ̀ tí ètò àdúrà ni, gbogbo ìgbésẹ̀ tó bá yẹ ká gbé, ẹ jẹ́ á gbé. Ibi tó bá yẹ ká ti ṣètùtù, ẹ jẹ́ á ṣe. Ibi tó bá yẹ ká ti gbẹ́bọ, ẹ jẹ́ á gbé. Ibi tó bá yẹ ká ti gbàdúrà, ẹ jẹ́ á gbà.
Wọ́n ní ọmọ tó bá ṣíṣẹ̀ ni ìyá ẹ̀ máa ń gbé. Ẹ já ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ ní àsìkò tó tọ́ tó yẹ. Ẹ bá wa gbọ́ ohun bàbá wa náà bí wọ́n ṣe fi ọ̀rọ̀ náà léde ní òwúrọ̀ yìí ni.
Gbogbo ọmọ Yorùbá, ẹ káàárọ̀, ìjíire lé ní o. Ẹ jíire léní, ẹ̀yin ọmọ Yorùbá o. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ léní, mi ò fẹ́ kẹ́ sọ pé nà láyé o, mo fẹ́ kẹ́ gbámú. Ẹ̀yin ọmọ Yorùbá, ogun ti dé. Ifá tí mo dá láàárọ̀ yìí, ó gbé alára ni. Ẹ̀yin ọmọ Yorùbá o, mi ò ní pè é lógbètúra fún yín, ògbèkúléjọ ni mo máa pè é. Gbogbo ẹ̀yin babaláwo, ẹ ní iṣẹ́ àti ṣe. Ifá ní kí gbogbo ọmọ babaláwo pátápátá kán ní ògbètúrá lójú ọpọ́n, kán pè é ní ìpè ibi tí nǹkan ti lè dàrú, kán wá sọ wípé gbogbo àwọn tó fẹ́ kógun jalè Yorùbá pátá látòní lọ, kí ìmọ̀ wọn má kò, kán kọjú ìjà síra wọn, kó gbètúrá kó tú wọn ká. Tó bá tó bí 30 ṣẹ́jú, gbogbo ẹ̀yin babaláwo, ẹ tún parapọ̀, ẹ tún dẹ ògbè túrá yẹn sójú ọpọ́n, ẹ wá pè é lógbè ọ̀là, ògbè kúléjọ. Gbogbo ẹnu ọmọ Yorùbá pátá, kẹnu wọn kókò.
Àṣẹ.
Gbogbo ogun ìpátá kásẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́dọ̀ sọ̀tẹ̀ ara yín, ogun ti dé.
Gẹ́gẹ́ bí a ti gbọ́ ohun tí bàbá wa yìí fi léde, a tún máa tún play lẹ́lẹ́kejì. Ẹ bá wa share ètò yẹn jọ̀ọ́, ẹ jẹ́ kó kan àwọn tí wọ́n jẹ́ oníṣẹ̀ṣe wa, gbogbo àwọn tó ń dá ifá tàbí àwọn tó ń lè mú ọ̀rọ̀ yìí tọ àwọn onífá wa lọ. Àwọn onífá tó gbójú sì wà o. Bẹ́ẹ̀ ni, tí a bá rìn síbi tí wọ́n wà, tí a bá tọ̀ ọ́ bó ṣe yẹ ká ṣe tọ̀ ọ́, onífá gidi sì wà, ifá tó ń jẹ́ gidi ó sì wà. Ẹ bá wa share, ọwọ́ tí ẹ fi ń tẹ share button, ẹ ní fi gbọ́mọ sí lágbára àṣẹ Èdùà. Lẹ́ẹ̀kan sí, màá tú ọ̀rọ̀ bàbá yìí, màá tú play, nítorí pé ohun tí gbogbo ojúlówó ọmọ Yorùbá gbọ́dọ̀ ṣiṣẹ́ fún ni, ohun tí a gbọ́dọ̀ ṣiṣẹ́ lé lórí ni, message a gbọ́dọ̀ ṣiṣẹ́ lé lórí, pàápàá jùlọ àwa tí a bá wà ní boundary, tí boundary yí wa ká. Gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ti gbọ́dọ̀ ṣiṣẹ́ yìí o, ṣùgbọ́n ẹ jẹ́ ká take note pé àwọn tó tún wá wà ní boundary gan, ó ṣe kókó. Gbogbo ìgbésẹ̀ tó bá yẹ kẹ́ gbé, ẹ já gbé. Nǹkan sì ń jẹ́ bíi tàtijọ́ o. Bẹ́ẹ̀ ni, tí a bá rìn síbi tó yẹ ká rìn sí, ìgbà tí àwọn bá ti ní wọ́n ti dá wa dá, àwa máa ṣe, a dẹ̀ máa àṣeyọrí la dẹ̀ máa ṣe ń bẹ̀. Àṣeyọrí òun ni a máa ṣe. A ní kábàámọ̀ o. Àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá lójú máa tì kẹ́yìn ohun gbogbo. Àṣẹ Èdùà. Ẹ jẹ́ ká padà gbọ́ ọ̀rọ̀ ìyànjú yìí lẹ́ẹ̀kan sí.
Ọmọ Yorùbá, ẹ káàárọ̀, jíire lé ní o. Ẹ jíire lé ní, ẹ̀yin ọmọ Yorùbá o. Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ lé ní, mi ò fẹ́ kẹ́ sọ pé nà láyé o, mo fẹ́ kẹ́ gbámú. Ẹ̀yin ọmọ Yorùbá, ogun ti dé. Ifá tí mo dá láàárọ̀ yìí, ó gbé alára ni. Ẹ̀yin ọmọ Yorùbá o, mi ò ní pè é lógbètúra fún yín, ògbèkúléjọ ni mo máa pè é. Gbogbo ẹ̀yin babaláwo, ẹ ní iṣẹ́ àti ṣe. Ifá ní kí gbogbo ọmọ babaláwo pátápátá kán ní ògbètúrá lójú ọpọ́n, kán pè é ní ìpè ibi tí nǹkan ti lè dàrú, kán wá sọ wípé gbogbo àwọn tó fẹ́ kógun jalè Yorùbá pátá látòní lọ, kí ìmọ̀ wọn má kò, kán kọjú ìjà síra wọn, kó gbètúrá kó tú wọn ká. Tó bá tó bí 30 ṣẹ́jú, gbogbo ẹ̀yin babaláwo, ẹ tún parapọ̀, ẹ tún dẹ ògbè túrá yẹn sójú ọpọ́n, ẹ wá pè é lógbè ọ̀là, ògbè kúléjọ. Gbogbo ẹnu ọmọ Yorùbá pátá, kẹnu wọn kókò. Gbogbo ogun ìpátá kásẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́dọ̀ sọ̀tẹ̀ ara yín, ogun ti dé.
Nígbà tí àwọn ọ̀tá ti mọ̀ pé ibi ogun èdè àìyedè, ká má gbọ́ra wa yé, ibẹ̀ ni àwọn máa ráyè gbà wọlé sí wa lára. Ẹ wá rí ọgbọ́n àrékérekè tí wọ́n ń dá lọ́tùn, tí wọ́n ń dá lósì. Nígbà tí ọ̀rọ̀ ṣẹ̀ríà tí ò fẹsẹ̀ múlẹ̀ fún wọn, wọ́n tún gba bòmíì yọ. Ẹ wo ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́ẹ̀rin bàbá Aláàfin tuntun àti Ọọ̀ni of Ifẹ̀. Àpẹẹrẹ lélẹ̀, nítorí pé ó ti ṣẹlẹ̀ rí, ṣùgbọ́n ìtàn aburú ò ní túra ẹ̀kọ́ nílẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni ìtàn rere la fẹ́ kan lé, la fẹ́ kọ kalẹ̀ ní àsìkò yìí, nítorí pé ohun tó ṣẹlẹ̀ nílọrin kò ní padà ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ kankan ní ilẹ̀ Yorùbá títí tí a fi máa délẹ̀ lérí. Kò ní padà ṣe kínni, kò á ní gbà láyè kó padà ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá, ní ilẹ̀ ọmọ odù tó bí ìwà. Ẹ̀yin tí ẹ̀ ń bára yín jà, ẹ fúnra o, ẹ fúnra o. Lára àwọn ọ̀rọ̀ ìyànjú tí a fẹ́ gbọ́ ní ìrọ̀lẹ́, ẹ má bínú, àwa ò náwó sí ọ̀rọ̀ ìjà tó ń lọ, ṣùgbọ́n bàbá wa kan sọ àwọn ọ̀rọ̀ kan nípa ẹ̀ tó dẹ̀ jẹ́ ọ̀rọ̀ tó yẹ kí àti àwọn tó ń jẹ́ ọmọ Ilé Ifẹ̀ ni o, àtàwọn tó jẹ́ ti Ọ̀yọ́, gbogbo wọn ló yẹ kán gbọ́ ọ̀rọ̀ yìí, kán dẹ̀ kí iyè wọn kó dẹ̀ ṣí pé à òótọ́ ni bàbá yìí sọ, nítorí pé ìgbàkígbà tí ogun bá ti ń bọ̀ la rí pé wọ́n máa ń ti èdè àìyedè tí wọ́n máa ń tì sí wa lé ẹ̀rín. Ẹ jẹ́ á gbọ́ ọ̀rọ̀ ìyànjú láti ẹnu bàbá yìí, ẹ máa bá wa ká lọ.
Ẹni àpọ́nlé lọ́ba Ògúnwùsì lọ́dọ̀ mi o. Ọ̀rọ̀ pàtàkì tó ti ẹnu Aláàfin Abímbọ́lá jáde sí gbogbo rẹ́dẹ̀rẹ̀dẹ̀, ìsọkúsọ àti ìsún iwájú pọ̀ mọ́ ti pàkọ́ tó ń lọ nílẹ̀ Yorùbá báyìí láàrin àwọn olórí ọba ńlá méjì ta ní. Ohun tí àwọn kan fẹ́ nídìí pé kí wọ́n dá ìjà tuntun míì sílẹ̀ láàrin àwọn ọba yìí kò yé èèyàn o. Àmọ́ èyí tó dájú gbangba ni pé àwọn kan ti wà tí kò sí ohun méjì tó wà lọ́kàn wọn ju kí ìjà bẹ́ sílẹ̀ láàrin Ọọ̀ni Ilé-Ifẹ̀, Bàbá Adéyẹyè Ẹnìtàn Ògúnwùsì àti Aláàfin tuntun yìí lọ. Bóyá ìrònú wa kò tó ní o, bóyá a tètè máa ń gbàgbé ọ̀rọ̀ àná ni o, bóyá kinní kan sì wà tó yọ ilẹ̀ Yorùbá lẹ́nu tó dàbí àfiṣe pé a kò ní nílọsíwájú ni o. Ọlọ́run nìkan ló mọ̀. Àwọn èèyàn yìí kò mọ̀ pé ìgbàkigbà tí ìjà burúkú báyìí bá ń lọ láàrin àwọn ọba méjèèjì yìí, kò sí ohun tí Yorùbá máa ń nawọ́ sí tó ń tó wọn lọ́wọ́, nítorí ọ̀pá ìṣọ̀kan tó yẹ ká fi kojú ohunkóhun tá a bá fẹ́ là ń ṣẹ́ fúnra wa yẹn. Àwa tí Ọlọ́run kẹ́, àwa tí Ọlọ́run yàn, àmọ́ nípa ìfẹ́ inú, ìmọ̀tara ẹni nìkan, àìmọ̀kan àti fífẹnubà nǹkan jẹ́ nítorí ìlara tí kò lẹ́gbẹ́ àti ìjẹkújẹ. Gbogbo oríire tí Ọlọ́run fi fún Yorùbá, àwọn kan sì dúró tí wọ́n ń pọ̀n ọ́n dànù pátá. Lónìí yìí ní orílẹ̀-èdè Nàìjíríà, kò sí ẹ̀yà tó pọ̀ jù wá lọ. Gbogbo ariwo tí àwọn Haúsá pa àti ìlàkàkà àwọn Fúlàní nígbà tí wọ́n bá yọ ara wọn síta níkọ̀ọ̀kan, kò séyìí tó tó wa nínú wọn. Bí ilẹ̀ Haúsá ti tóbi tó, àwọn ẹ̀yà lóríṣiríṣi tí wọ́n wà níbẹ̀ tó 100, tí àwọn míì nínú wọn kò sì gbọ́ èdè Haúsá yìí rárá, tó jẹ́ èyí tó bá gbọ́ Haúsá tí wàá gbé ìlú wọn rí ni. Àwọn ẹ̀yà pàtàkì tí à ń gbọ́ ní Fúlàní, Haúsá àti Kànúrì. Àmọ́ àwọn míì pọ̀ lọ jàrá bí ẹgbẹ̀lẹ̀. Yorùbá nìkan ló tóbi tí a ní orírun kan náà, tí a sì jọ ń sọ èdè kan náà tó jẹ́ èdè ńlá. Bó tilẹ̀ jẹ́ kálukú ní èdè àdúgbò pẹ́pẹ̀pẹ́ tí wọ́n máa ń sọ tó bá kù àwọn nìkan. Kò sí ọmọ Ẹ̀gbá kan tí kò gbọ́ Yorùbá, kò sí Ìjẹ̀bú kan tí kò gbọ́ Yorùbá, tàbí Èkìtì kan.
Àwórì tí Yorùbá kò yé. Kò sí àṣà tuntun kan láàrin ara wa. Àṣà kan náà ni gbogbo wa ní, ẹ̀yà kan náà ni wá, ọmọ bàbá kan náà la sì ń pe ara wa. Kò tó sí ẹ̀yà tó ní irú àǹfààní yìí ní gbogbo Nàìjíríà. Bí nǹkan bá wá rí báyìí fún àwọn ẹ̀yà kan, kò sí ohun tí wọ́n fi ń ṣoríire láyé jù bẹ́ẹ̀ lọ. Nígbà táwọn ẹ̀yà kan bá pọ̀ bíi tiwa yìí, tí wọ́n sì gbọ́ èdè ara wọn, láti dìde fún wọn kì í pẹ́ rárá. Ìdí ni pé gbogbo ọjà tí wọ́n bá gbé sílẹ̀ ni yóò máa ta, nítorí wọ́n pọ̀ púpọ̀, wọ́n sì gbọ́ èdè ara wọn. Gbogbo ohun tí wọ́n bá ń ṣe ni yóò sì máa dára, nítorí wọn yóò lè máa ran ara wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni nígbàkigbà tí wọ́n bá ń gbé nǹkan tuntun bọ̀ wá sí irú orílẹ̀-èdè bẹ́ẹ̀, ọ̀dọ̀ àwọn tí wọ́n pọ̀ tí wọ́n sì gbọ́ èdè ara wọn yìí ni yóò balẹ̀ sí, nítorí níbẹ̀ ni yóò ti tètè dàgbàsókè tí yóò sì tètè mú owó wọlé. Ohun tí àwọn Awólọ́wọ̀ lò láàrin 1952 sí 1966 tó sọ Yorùbá di bàbá ní Nàìjíríà nìyẹn. Ẹ̀yin ẹ wo gbogbo iléeṣẹ́ ńláńlá tó wọ Nàìjíríà ní gbogbo àsìkò náà, ilẹ̀ Yorùbá ni wọ́n ń gbé wọn sí. Ṣé Kingsway lẹ́fẹ́ wí ni, àbí UAC Leventis lẹ́fẹ́ sọ ni, àbí àwọn iléeṣẹ́ bíi Lever Brothers, Niger Sol, Leyland, Julius Berger, Cadbury, PZ, Cash and Carry, Crystal Hope, Vono, Nigerian Sugar Company, Nigerite, Nigeria Textile Mill, Asbestos, Portland Cement Léwékòrò àti àwọn iléeṣẹ́ rẹpẹtẹ tí èèyàn kò lè dárúkọ wọn tán. Ọ̀pọ̀lọpọ̀ àwọn iléeṣẹ́ yìí sì rèé, àwọn ìjọba Western Region ló mú wọn wá, wọ́n sì ní ìpín ìdókòwò, ìyẹn shares, nínú wọn. Ohun tí ẹ bá ní Nàìjíríà nígbà náà, ilẹ̀ Yorùbá ni wọn yóò gbé sí i. Láti ilẹ̀ Yorùbá ni yóò sì ti lọ sí ibòmíì tí wọ́n bá ti fẹ́ ní ẹ̀ka, bóyá ilẹ̀ Haúsá tàbí ilẹ̀ Ìgbò. Kò sí iléeṣẹ́ gidi kan tó jẹ́ ilẹ̀ Ìgbò tàbí ilẹ̀ Haúsá ni wọn yóò ti bẹ̀rẹ̀.
Kò sí, ilẹ̀ Yorùbá
Ilẹ̀ yóò kọ́ ti wà kí wọ́n tó gbé
Ẹ bá wa ṣí ẹ̀ kó ṣí àwọn èèyàn létí.
Ilẹ̀ Yorùbá di olówó rèé tó ní àwa ni a kọ́kọ́ kọ́ ilé tó ga jùlọ ní gbogbo ilẹ̀ dúdú ayé. Àwa ni a kọ́kọ́ ní tẹlifíṣàn láfíríkà àti àwọn nǹkan mìíràn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Paríparí àwọn nǹkan yìí ni pé ọ̀dọ̀ wa ní ìwé kíkà ti bẹ̀rẹ̀. Ìwé náà sì gbè wá débi tí a fi ní adájọ́ àkọ́kọ́, lọ́yà àkọ́kọ́, ẹnjìníà àkọ́kọ́, dókítà àkọ́kọ́, ohun gbogbo lákọ̀ọ́kọ́ ní Nàìjíríà. Àmọ́ kí ló wá fa ìfàsẹ́yìn wa? Ọ̀tẹ̀ àti ìlara yìí náà ni o. Ìjà tó wà láàárín àwọn ọmọ Odùduwà láti ọjọ́ tó pẹ́ tí àwọn ìlàkàyè ọba àtijọ́ wọ̀nyí ń fi ọgbọ́n pa á mọ́lẹ̀, èyí tó lè jẹ́ kí wọ́n tún ilẹ̀ Yorùbá ṣe. Àwọn olóṣèlú àti alátẹnujẹ ọmọ Yorùbá ni wọ́n máa ń hù jáde, wọ́n sì lò ó láti bà tọmọ Yorùbá jẹ́ títí dòní. Irú rádaràda bẹ́ẹ̀ tí kì í mú oríire bá Yorùbá làwọn kan ti tún bẹ̀rẹ̀ yìí o. Ó kàn wù wọ́n kí wọ́n sá máa fa Yorùbá sẹ́yìn ṣáá.
Ọlọ́run ò ní fún wọn ṣe.
Nígbà tí ẹ bá sì wo bí wọ́n ti ń ṣe, ẹnu ọmọ kò gba ìyá pàdé mọ́. Ohun tí ọmọdé bá mọ̀, ó níwọ̀nba ohun tó lè sọ. Bí àgbà méjì bá sì ń jà, àwọn ọmọ kéékèèké olóye lórí kì í gbẹnu sí i. Ṣé òní ni èdè àìyedè ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láàrin àwọn ọmọ Odùduwà wọ̀nyí ni? Nígbà tí Aláàfin Ṣìyànbọ́lá Oníkẹ́pẹ́ Ládìgbòlú pàdé Ọ̀ọ̀ni Adémilúyì Ajagun ní 1920 nìbàdàn níwájú òyìnbó aláwọ̀ funfun tó sì.
Ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ kan síbi tí bàbá yìí ti sọ̀rọ̀ yìí. Bàbá yìí ní nígbà tí àgbàlagbà méjì máa jà, àwọn ọmọ kéékèèké ibẹ̀ wọ́n á máa gbẹ́nu dákẹ́ ni. Ṣòkòtí Awíkoko, ó tún ku ẹ̀gbọ́n kan náà bẹ́ẹ̀ yẹn tó wà ní US yẹn, orúkọ wọn ti sápá mi lórí. Moruf, gbogbo yín, ẹ̀yin lẹ dá ìjà yìí kalẹ̀ o. Ẹ̀yin lẹ dẹ̀ jẹ́ ọmọ kéékèèké lọ́dọ̀ àwọn bàbá yẹn. Ẹ̀yin lẹ jẹ́ ọmọ kéékèèké lọ́dọ̀ àwọn bàbá yẹn. Ẹ̀yin lẹ dá wàhálà yìí kalẹ̀. Ẹ̀yin lẹ rí ẹnìkan tí wọ́n recognize lọ́jọ́ ìfinijoyè, ẹ̀yin lẹ dá kalẹ̀. Ẹ̀rí nǹkan tẹ dá kalẹ̀. Ẹ jáwọ́, ẹ já jáwọ́, àwa Yorùbá, ẹ já jáwọ́ ká lè tètè débi tá à ń lọ. Ẹ já jáwọ́, àwa ọmọ kékeré, ẹ má jẹ́ ká da nǹkan rú mọ́. Ẹ má jẹ́ ká da nǹkan rú, ẹ jẹ́ ká wo ìtàn tó wà lẹ́yìn. Èdè àìyedè yìí ni òun ló fi ń da ilẹ̀ Yorùbá rú.
Ẹ já tẹ̀síwájú. Mi ì mọ̀ bóyá ẹ̀ ń gbádùn bàbá yẹn. Ẹ bá wa share ẹ jọ̀ọ́.
Tó sì fi àwọn méjèèjì mọ ara wọn. Ọ̀ọ́ni ní ṣé ọmọ òun tí wọ́n ń pè ní Aláàfin rèé? Òyìnbó béèrè lọ́wọ́ Aláàfin pé ṣé lóòótọ́ ló jẹ́ ọmọ Ọ̀ọ̀ni? Ó ní bẹ́ẹ̀ ni, bọ̀dá òun ni. Ṣé ohun tí wọ́n béèrè lọ́wọ́ Aláàfin ló dáhùn yẹn? Ní 1937 tí wọ́n pè pàdé àwọn ọba sí Ọ̀yọ́ lọ́dọ̀ Aláàfin, Ọ̀ọ̀ni Adésọjí Adérẹ̀mí ni wọ́n fi ṣe alága. Nígbà tí òyìnbó mọ̀ pé Ọ̀ọ̀ni lòun fẹ́ fi ṣe alága ìpàdé, kí ló dé tí kò pe ìpàdé náà sílé Ifẹ̀? Nígbà tí wọ́n dá ẹgbẹ́ ọmọ Odùduwà sílẹ̀ ní Ilé Ifẹ̀ ní 1948, Ilé Ifẹ̀ ni wọ́n ti dá a sílẹ̀. Àmọ́ ní 1949 tó tẹ̀lé, Ọ̀yọ́ ni wọ́n gbé e lọ lọ́dọ̀ Aláàfin. Kí ló dé táwọn yìí ń ṣe báyìí? Ṣé bí nítorí tí wọ́n mọ pàtàkì ọ̀rọ̀ Ọ̀ọ̀ni àti ti Aláàfin ni? Àwọn olóṣèlú àtijọ́ mọ̀ pé ọ̀rọ̀ Ọ̀ọ̀ni àti Aláàfin pé nǹkan ẹlẹgẹ́ gbà ni. Ohun tí ìtàn sọ fún wa ni pé Odùduwà ló dé Ilé Ifẹ̀ tó sì bí àwọn ọmọ tí wọ́n fọ́nká káàkiri. Ṣùgbọ́n ìtàn yìí kan náà ló sọ pé ó bá àwọn kan níbẹ̀ ni. Bóyá ó ti ọ̀run rọ̀ wá sílé ayé ni o, bóyá ó wá láti apá ọ̀dọ̀ àwọn Lárúbáwá ni o, èyí tí kò ní tàbí ṣùgbọ́n nínú ni pé ó bá àwọn kan níbẹ̀ ni. Olúgbòǹgbò ọba Akínrúntán tú ìwé ìtàn kalẹ̀ nígbà kan tó ní àwọn ní Odùduwà bá ní Ilé Ifẹ̀, torí àwọn làwọn ń jẹ́ ọ̀sán gangan ọba Mábí, kùtùkùtù ọba òkú. Ó láwọn làwọn Odùduwà lé kúrò nílé Ifẹ̀, tí àwọn èèyàn àwọn wá padà yọ wọ́n lẹ́nu, tí wọ́n ń da màrìwò borí, tí wọ́n fi ń kó àwọn Ifẹ̀ lẹ́rú lọ sí ilẹ̀ Òkú, kó tó di pé ọba àwọn ṣe ojú kòkòrò nígbà tó rí Mọ́remí, tí kò mọ̀ pé àwọn Ifẹ̀ fi oògùn sí i lára láti mú àwọn ni. Ìyẹn ló ṣe jẹ́ pé bí ìtàn Mọ́remí ṣe wà ní Ifẹ̀, bẹ́ẹ̀ náà ló wà nílẹ̀ Òkú káàkiri. Ọ̀rọ̀ náà sì jọ ara wọn gan. Àwọn èèyàn kan ní kí Olúgbò mú orí wá. Ohun tó sì máa ń ba nǹkan jẹ́ ní àwọn tí kò wádìí ìtàn kankan rí, tó jẹ́ àgbọ́sọ lásán ló wà nípa ìtàn. Àwọn ni wọ́n túbọ̀ máa ń ba nǹkan jẹ́ jù lọ nílẹ̀ Yorùbá. Àwọn Odùduwà tí wọ́n wá yìí gan ni Yorùbá, torí kí wọ́n tó dé làwọn kan ti wà ní gbogbo ilẹ̀ tí wọ́n dé sí yìí. Èyí ló sì ṣe jẹ́ pé èdè Ifẹ̀ tí wọ́n ń sọ nílé Ifẹ̀ yàtọ̀ sí tàwọn Èkìtì, tàwọn Èkìtì yàtọ̀ sí ti àwọn ará Ọ̀wọ̀ àti Oǹdó, bẹ́ẹ̀ ni ti Ìjẹ̀bú sì yà gédégédé sí ti Ẹ̀gbá, ká má tí ì mú tàwọn Ìjẹ̀ṣà àti Àwórì mọ́ pẹ̀lú àwọn tó kù. Àwọn tí wọ́n ti wà lórí ilẹ̀ wọn tẹ́lẹ̀ ni. Àmọ́ Odùduwà àti àwọn èèyàn ẹ̀ ní Yorùbá. Ẹni tó bá sì gbọ́ èdè Òwu, èdè Ọ̀yọ́, tó bá sì rántí pé lára Ọ̀yọ́ ni Mọdákẹ́kẹ́, Ìbàdàn, Òṣogbo, Ẹdẹ, Gbọ̀ngán, Ìlọrin àtàwọn ìlú tó jẹ́ Yorùbá pọ́nbélé ni wọ́n ń sọ láì ní èdè ẹ̀yà kankan. Tọ̀hún yóò mọ ohun tí à ń wí pé Ọ̀yọ́ àti Òwu fi Yorùbá hàn ju àwọn tó kù lọ. Ìdí sì ni pé àwọn yìí ni wọ́n dá ìlú tí wọn kò ti bá àwọn èèyàn níbẹ̀ sílẹ̀. Àwọn ọmọ Yorùbá tó kù ń bá àwọn èèyàn níbi tí wọ́n bá ń lọ, wọn yóò sì darapọ̀ mọ́ wọn. Tàbí Olúwo tó ń fọ́ gbogbo kiri lónìí pé Ifẹ̀ nìyá òun ti wá tẹ Ìwó dó, ṣé èdè Ifẹ̀ ni wọ́n ń sọ níwò ni? Àwọn ọmọ Odùduwà mọ ara wọn, wọ́n sì mọ bí wọ́n ti ṣe jẹ́. Ọmọ àlè Yorùbá ni yóò sì sọ pé òun kò mọ Ilé Ifẹ̀ àti ipa ẹ̀ nínú ìtàn Yorùbá. Ṣùgbọ́n kí tọ̀hún tó lè dá sí ọ̀rọ̀ Aláàfin àti Ọ̀ọ̀ni, àfi kó lọ wo ìtàn lóríṣiríṣi, kó mọ ohun tí àwọn ọmọ Odùduwà ń sọ nípa ara wọn. Kí ló dé tí Àwùjalẹ̀ ń bá Ọ̀ọ̀ni Síjúadé jà? Kí ló dé tí ọwọ́ Ọbọ̀kún tó ṣẹ̀ṣẹ̀ lọ yìí ń bá Síjúadé jà? Àwọn ìtàn tó ti wà nílẹ̀ táwọn olóṣèlú máa ń hú jáde nígbà tí wọ́n bá fẹ́ kọ̀yìn Yorùbá síra wọn nítorí ọ̀rọ̀ ìbò ni.
Ṣé gbọ́ báyìí?
Ṣèbí Ọọ̀ni Adésọjí Adérẹ̀mí ni alága àwọn ọba ilẹ̀ Yorùbá lábẹ́ àwọn Awólọ́wọ̀. Àmọ́ lọ́jọ́ 28 oṣù kọkànlá 1960, ìjọba Akíntọ́lá gbé ipò yìí kan náà fún Aláàfin Gbádégẹṣin Ládìgbòlú. Èyí ni pé kì í ṣe òótọ́ báwọn kan ti ń sọ pé wọn kò fi ẹlòmíì ṣe olórí àwọn ọba ilẹ̀ Yorùbá rí ju Ọọ̀ni lọ. Àmọ́ bó tiẹ̀ jẹ́ pé wọ́n lé Aláàfin Adéníran Adéyẹmí kúrò lórí ìtẹ́, ọ̀rọ̀ náà kò bàjẹ́ tó ìgbà tí Okùn Adésíjú Adé di Ọọ̀ni ní 1980, tí wọ́n dá ìjà òun àti Lámídì Adéyẹmí sílẹ̀, tí wọ́n sì fi fa ilẹ̀ Yorùbá sẹ́yìn pátápátá. Láti 1980 yìí táwọn olóṣèlú UPN àti NPN ti lo ọ̀pọ̀ ọmọ Yorùbá láti fi Ọọ̀ni wọ́lẹ̀ àti láti máa sọ̀rọ̀ kàṣàkàṣà sí Aláàfin.
Oore wo ló wá ti díẹ̀ yọ o?
Kò sí.
Oore wo ló wọ ilẹ̀ Yorùbá látìgbà náà?
Kò sí o.
Tàbí kì í ṣe gbogbo ohun tí a ní láàrin ọdún 1952 sí 1966 làwọn Haúsá Fúlàní padà gbà lọ́wọ́ wa nítorí àìníṣọ̀kan tiwa?
Ẹ torí ìjà òṣì.
Bí àwọn kan ti ń pariwo kí wọ́n tún òfin tò kí Yorùbá lè dá dúró ní Nàìjíríà, bẹ́ẹ̀ làwọn kan ń pariwo pé kí wọ́n pín wa kí Yorùbá lè kúrò ní Nàìjíríà pátá. Ṣé tí wọ́n bá pín wa náà tàbí tí Yorùbá bá dá dúró náà, ṣé pàlàpàlà tí a ó máa ṣe náà nìyẹn?
Ó sún wa o.
Ṣebí bí ilẹ̀ Yorùbá ti wà náà nìyí tí a fi bá ara wa jagun ọdún 16, ogun tó fẹ́rẹ̀ jẹ́ pé òun ni ọdún ẹ̀ pọ̀ jùlọ ní gbogbo ayé, tó jẹ́ Aláàfin tí à ń bú yìí pẹ̀lú àwọn òyìnbó ni wọ́n padà wá parí ogun náà, ìyẹn ogun Kírìjì. Tí wọ́n bá fún wa ní orílẹ̀-èdè Yorùbá, ṣé ohun tí a ó máa ṣe náà rèé? Tàbí ẹnìkan rò pé a lè rí orílẹ̀-èdè Yorùbá kankan gbà tí Ọọ̀ni pẹ̀lú Aláàfin kò bá fọwọ́ sí?
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lẹ́ẹ̀kan sí i. Níbi tí a gbọ́dé yẹn, ibẹ̀ ni a máa ní oore ọ̀fẹ́ láti gbọ́dé, nítorí pé ibi tí bàbá yìí ti tẹ̀síwájú yìí, ibẹ̀ yẹn ni àwa ò fọwọ́ sí. Nǹkan tó wà nílẹ̀, àwọn ọba méjèèjì nílẹ̀ Yorùbá yìí, ìbá wù wọ́n kán dá sí, ìbá wù wọ́n kán má dá sí, àwa máa ṣe àṣeyọrí nínú nǹkan tá a gbé dání yìí. Tó bá wù wọ́n, etí kò kàn mí náà nìkan kọ sí ìrìn àjò Yorùbá Nation, but àwọn alálẹ̀ á tì wá lẹ́yìn. A máa ké pe àwọn alálẹ̀, wọ́n á dẹ̀ tì wá lẹ́yìn, wọn ò ní tì wá lójú. Lẹ́ẹ̀kan sí pé à ń bára wa fa wàhálà, à ń bára wa ja ìjà, èmi làgbà, èmi ni kinní kan, èmi ni tàpólò, èmi ni kinní, kò síbì kankan tó máa gbé wa dé ju wípé kó máa fa ìfàsẹ́yìn. Ọlọ́run ọba ò dẹ̀ ní jẹ́ ká rírú ẹ̀ mọ́. Ó ti di àfìsẹ́yìn. Ẹ má jẹ́ ká gbàgbé message tí a fi jáde nígbà tá a bẹ̀rẹ̀ ètò. Ẹ já pé àwọn oníṣẹ̀ṣe wa, ẹ jẹ́ kí gbogbo wa lọ ṣètùtù, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ Ifá kí ni ká ṣe. Gẹ́gẹ́ bí bàbá yẹn ṣe dá Ifá yẹn lé àárọ̀ yìí ní, tó dẹ̀ fi message yẹn tó fi ránṣẹ́ sí gbogbo àwọn tó jẹ́ oníṣẹ̀ṣe, gbogbo àwọn tó jẹ́ olórí ìlú kọ̀ọ̀kan ni ọ̀rọ̀ yẹn bá wí o. Ẹ já padà gbọ́ ọ̀rọ̀ náà ká tó máa kúrò ní orí ètò ti ìrọ̀lẹ́ yìí. Ẹ ṣé gan ni bẹ́ẹ̀ tí ń bá wa lọ.
Gbogbo ọmọ Yorùbá, ẹ káàárọ̀, ìjíire lé ní o, ẹ jíire lé ní. Ẹ̀yin ọmọ Yorùbá o, ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ lé ní, mi ò fẹ́ kẹ́ sọ pé nà láyé o, mo fẹ́ kẹ́ gbámú. Ẹ̀yin ọmọ Yorùbá, ogun ti dé. Ifá tí mo dá láàárọ̀ yóò gbé alára ni. Ẹ̀yin ọmọ Yorùbá o, mi ò ní pè é lógbètúra fún yín, ogbèkúléjọ ni mo máa pè é. Gbogbo ẹ̀yin babaláwo, ẹ ní sí àti ṣe. Ifá ní kí gbogbo ọmọ babaláwo pátápátá kán ní ogbètúrá lójú ọpọ́n, kán pè é ní pè ibi tí nǹkan ti lè dàrú, kán wá sọ wípé gbogbo àwọn tó fẹ́ kógun jalè Yorùbá pátá látòní lọ kí ìmọ̀ wọn má kò, kán kọjú ìjà síra wọn, kó gbètúrá kó tú wọn ká. Tó bá tó bí 30 ṣẹ́jú, gbogbo ẹ̀yin babaláwo, ẹ tún parapọ̀, ẹ tún dẹ ogbètúrá yẹn sójú ọpọ́n, ẹ wá pè é lógbè ọ̀là, ogbèkúléjọ. Gbogbo ẹnu ọmọ Yorùbá pátá kẹnu wọn kókò, gbogbo ogun ìpátá kásẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ gbọ́dọ̀ sọ̀tẹ̀ ara yín, ogun ti dé.
Gẹ́gẹ́ bí gbogbo wa ti gbọ́, gbogbo wa kọ́ ni oníṣẹ̀ṣe, ṣùgbọ́n ẹ jẹ́ ká forward ọ̀rọ̀ yìí. Ẹ̀yin tẹ́ bá bá pàdé, ẹ já forward ẹ̀ sí gbogbo àwọn platform tá a bá wà, kí àwọn tó wà ní ìké ẹ̀ṣẹ̀ṣe kí wọ́n lọ ṣiṣẹ́ yìí. Ohun tó bá tọ́ kólúkálùkù lọ máa ṣe nínú àdúgbò ẹ̀. Wọn ò ṣe ń sọ Wọn ò ṣẹ̀ máa sọ fún yàn wípé ogun ti wọ ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni, wọn ò ṣẹ̀ máa sọ fún yàn o. Ẹni tó bá nétí kó gbọ́ ohun tí ẹ̀mí ń sọ, gẹ́gẹ́ bí àwọn Kìrìsìtẹ́nì ṣe máa ń sọ. Ẹni tó bá nétí, ẹ jẹ́ á gbọ́. Ogun ti dé, àwa kọ́ la dẹ̀ ń pè fún. Ẹ̀yin kọ́kọ́ ń rò bóyá àwa là ń pè fún. Ṣebí ilẹ̀ Yorùbá ńlá wà tí a ti rí tí wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní Ondo State, ti Ọ̀yọ́ State, Lagos State, Ọ̀ṣun, Kwara, Kogi, Èkìtì. Ọ̀rọ̀ tá à ń sọ yìí, amòye ọba tó ti bá lọ. So àwa kọ́ là ń pe ogun, ogun ti wà ní already. Bí a ṣe fẹ́ kojú ẹ̀ ní kémi àti ìwọ ká lọ gbáradì fún. Gẹ́gẹ́ bí a ṣe ń sọ, àwa ò bá ìjọba jà, Fúlàní làwa fẹ́ bá jà. Ṣùgbọ́n kí ìjọba má dí wa lọ́wọ́ o, Fúlàní la fẹ́ bá jà. Kí ìjọba kó má ṣe kíni, kó má dí wa lọ́wọ́. Àwa ò bá ìjọba jà o, a bá ìjọba jà. Fúlàní ni a fẹ́ kojú, tí àsìkò dẹ̀ ti tó tí wọ́n máa forí ilẹ̀ wa lẹ̀, táwa máa claim ilẹ̀ wa padà. A ní rí jù báyìí fún ti ìrọ̀lẹ́ ní. Tó bá tún di lọ́la, a tún máa kàn síra wa. Mo gbà ládùúrà yìí pé àwa là á máa wá o, bẹ́ẹ̀ ni ẹ̀yin náà ni a sì máa máa bá. A ní fojú sunkún ara wa o. Àjọ máa délẹ̀ lérí ni lágbára àṣẹ Èdùà. Yorùbá, ilẹ̀ Yorùbá gbé gbogbo wa o. Ọ̀dàlẹ̀ nìkan ni ò ní gbè, àṣẹ Èdùmàrè.
Koiki Media, we're bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
Àwọn sálàrà àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó dorí kodò bí àdán apẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣègìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Pé ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tò lárugẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
That's ẹgbẹ́ polówó ọjà wá kájé bugbá yín jẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
À ń gbé tò lárugẹ, à ń gbàsà lárugẹ.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
News and sports, ẹ máa rí gbọ́.
Ètò tó pọ̀jù owó tiwa máa ní.
Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koiki Media, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o.
Má bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ jẹ́gbẹ́ lọ́rẹ́ mi, ṣẹ́yìn lọ́ má fìdí pọ̀ tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ tájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ máa náwó kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́kun pọ̀ sí o. Koiki Media sáwà ní bàbá. Koiki Media, àwọn ní bàbá.
Koiki Media, àwọn ní bàbá.
Àdáńtọ́ àtúnpèrègèdè.
Koiki Media, àwọn ní bàbá.
Àwa là ń gbẹ́tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o.
Koiki Media, àwọn ní bàbá.
Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Koiki Media, àwọn ní bàbá.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn.
Koiki Media, àwọn ní bàbá.
Eégún tó ṣe bí lébè òsì, àdìmú bàbá iyọ̀.
Koiki Media, àwọn ní bàbá.
We bring you work closer to your doorstep.
Koiki Media, àwọn ní bàbá.
Afẹ́fẹ́ tó ń fẹ́ òòdùn kan yòókù lára ni.
Koiki Media, àwọn ní bàbá.
Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe.
Koiki Media, àwọn ní bàbá.
Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o.